Sórí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, mínísítà tuntun fún ètò ẹ̀kọ́, Ọ̀mọ̀wé Túnjí Aláùsá, ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga fún àwọn ọmọ tí wọn kò tí ì pé ọdún 18 lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ó tún sọ wípé ó ṣeé ṣe kí òun ṣe àtúnyẹ̀wò ètò ìmúlò ètò ẹ̀kọ́ ti orílẹ̀‐èdè Nàìjíríà, wípé kò ní sí ìyípadà sí ìpinnu àwọn ìjọba àpapọ̀ nípa àwọn ìwé ẹ̀rí òfegè tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó ìwọ̀n 22,700 tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbà láti ọ̀dọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga ní àwọn orílẹ̀-èdè bíi Togo àti Benin Republic. Mínísítà Aláùsá Túnjí sọ̀rọ̀ náà níbi ìpàdé àpérò mínísítà tó wáyé ní ìlú Àbújá lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Mínísítà Aláùsá tún gba àwọn iléèwé gíga nímọ̀ràn láti rí dájú wípé àwọn ọmọ iléèwé tó ń kẹ́kọ̀ọ́ gboyè gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ti ní nǹkan tí ó fẹ́ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ kó tó di wípé ó ṣetán, ju kí ọ̀pọ̀ èrò máa kẹ́kọ̀ọ́ gboyè láì ní nǹkan tí wọ́n fẹ́ ṣe lọ. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé nípa òfin tuntun tí àwọn ọmọ tí wọn kò tí ì pé ọdún 18 tí wọ́n fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga, wípé òfin náà máa múlẹ̀ láti ọdún tó ń bọ̀ lọ, ìyẹn ọdún 2025. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àwọn 114 èèyàn tí wọ́n kópa nínú ìfi-ẹ̀hónúhàn èyí tó kọjá tí wọ́n wà ní àtìmọ́lé táwọn ọlọ́pàá mú pẹ̀lú àwọn ọmọdé ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ ìtúsílẹ̀ wọn ní ọjọ́ Ajé, léyìí tó sì jẹ́ wípé wọ́n ti kó wọn dé sí gbọ̀ngàn ilé ìgbìmọ̀ ìjọba ní ìlú Àbújá lánàá. Láago 2 ọ̀sán ni wọ́n gbé wọn dé ọgbà náà, tí igbákejì ààrẹ Kashim Shettima sì gbà wọ́n lórúkọ ààrẹ Tinubu láti fà wọ́n lé àwọn gómìnà ìpínlẹ̀ wọn lọ́wọ́, léyìí tí ìdásílẹ̀ wọn sì jẹ́ ìrọ̀rùn nípasẹ̀ ọ̀gá ọlọ́pàá ti ìjọba àpapọ̀ Lateef Fagbemi. Adájọ́ Obiora Egwuatu ti ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ní ìlú Àbújá ti yọ ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ọmọ náà kúrò. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti ń bá àwọn ẹbí agbẹjọ́rò àgbà Oyèwọlé Adéyẹyè kẹ́dùn bí ó ṣe ta téru nípàá ní ọjọ́ Ajé tó kọjá yìí lọ́mọ ọdún 64. Adéyẹyè, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ di adájọ́ àgbà nínú oṣù kẹwàá ọjọ́ 11 ọdún 2021. Oyèbánjí, nínú ọ̀rọ̀ tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun láti ẹnu agbaninímọ̀ràn rẹ̀ lórí ayélujára Yínká Oyèbọ̀dé, ṣàpèjúwe ikú Adéyẹyè gẹ́gẹ́ bí ìpàdánù ńlá fún ìpínlẹ̀ náà àti fún àwọn adájọ́ ní ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, nítorí adájọ́ àgbà Adéyẹyè jẹ́ ẹni tó fi òtítọ́ ṣiṣẹ́ nígbà ayé rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afọláyan ló ti ń ṣe ìdárò màmá rẹ̀ tó papòdà láìpẹ́ yìí. Ó sọ bí ìyá náà ṣe tọ́jú rẹ̀ tó láti kékeré títí tó fi dàgbà àti ìfẹ́ tí ìyá náà fi hàn sí gbogbo ọmọ rẹ̀ pátápátá. Ó ní òun ń retí ẹja àrọ̀ tí ìyá náà máa ń ṣe fún òun. Ó fi àwòrán òun àti ìyá rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀. Èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa fi àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi sábẹ́ àwòrán ọ̀hún, táwọn kan sì ń ṣàdúrà fún ìyá náà wípé Ọlọ́run á tẹ́ màmá náà sí afẹ́fẹ́ rere. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúmọ̀ òṣèré Fisáyọ̀ Ọlámídé Amọ̀démájà, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Àbẹ̀bí, ló ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀, tó sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ nílé àti lókè òkun fún àdúrótì wọn. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ sinimá Prophetess pọ̀ àti àwọn tí wọ́n lọ wò ó lórí ìtàkùn ayélujára YouTube. Bó tilẹ̀ jẹ́ wípé sinimá ọ̀hún kò tí pẹ́ tí ó jáde sórí ìtàkùn ayélujára, ṣùgbọ́n tí èèyàn 500,000 ti lọ wo sinimá náà. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ àti lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ náà pọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àwọn àgbà bọ̀ wọ́n ní bá a ti wáyé pé a rí láàrí, àyànmọ́ Táíwò yàtọ̀ sí ti Kẹ́hìndé ní ìgbàgbọ́ tí gbogbo ènìyàn ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn látàrí bí olùlò ayélujára kan bí ó ṣe dáhùn sábẹ́ àtẹ̀jáde èyí tí ìyá àwọn ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Glorious Twins tí ó fi léde lórí ìtàkùn ayélujára rẹ̀. Olùlò ayélujára náà ló bẹnu àtẹ́ lu ìyá ìbejì, ìyẹn ìyá àwọn Glorious Twins, wípé ìyá náà ń ṣe ohun tó tako àyànmọ́ àwọn ọmọ rẹ̀ látàrí bí ìyá náà ṣe jẹ́ olórin jùjú tí àwọn ọmọ rẹ̀ sì jẹ́ olórin ẹ̀mí. Èyí ló wá ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe ń fi àríwísí wọn sábẹ́ àtẹ̀jáde ọ̀hún.
Láti máa sọ ohun tí wọ́n rí sí. Àtẹ̀jáde náà ní ìyá àwọn Glorious Twins ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìforítì àti ìfàyàmọ́ èyí tí ó ti ṣe láti rí dájú wípé àwọn ọmọ náà débi tí wọ́n dé lónìí. Ìyá náà ní òun pa ẹ̀bùn àti iṣẹ́ òun tì fún ọ̀pọ̀ ọdún láti lè gbárùkù ti àwọn ọmọ òun títí tí wọ́n máa fi débi gíga, wípé ní báyìí o, òun ti ṣetán láti dìde ṣe iṣẹ́ orin tó ríran òun náà, ìyẹn orin jùjú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká oníṣòwò àti àbúrò gómìnà tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Isaac Fayose, ló ti ń pe àwọn sẹ́nítọ̀ àti ọ̀kan lára ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tó jẹ́ nípínlẹ̀ Èkìtì wípé wọn ò tún ọ̀nà ìlú náà ṣe. Ó ní ó yẹ kí wọ́n máa fọwọ́ bojú nítorí ọ̀nà tó wọlé sí Èkìtì, ìyẹn ọ̀nà Ìkọ́lé sí Òmùò, Eríò sí Adó. Ó ní tí wọ́n bá ń sọ wípé ọ̀nà ìjọba ni ọ̀nà náà, wípé ṣé kò yẹ kí wọ́n dìde gẹ́gẹ́ bí aṣojú tí wọ́n jẹ́ láti wá àtúnṣe sí ọ̀nà náà, wípé ṣó dìgbà tí wọ́n bá tún fẹ́ dìbò ni wọ́n tó máa yọjú láti lè mọ bí ọ̀nà ìlú náà ṣe rí. Ó ṣàfihàn bí ọ̀nà náà ṣe rí lórí ìtàkùn ayélujára rẹ̀.
Senators, House of Reps member from Ekiti, you guys suppose dey cover una face like this. Una no suppose to dey check una face. Look at the roads that enter your state, Ekiti, Ikole to Omuo, from Erio to Ado. Una no get shame?
Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé àgbo tó bá gbọmọ lọ́wọ́ àbíkú, irú àgbo bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ gbẹ. Ẹni tó bá ń ṣe ọ́ lóore tàbí tó bá ń múnú ẹ dùn, rí dájú wípé o ò tarú ẹni náà dànù. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó tún dìgbà mìíràn tá ó tún fi ayọ̀ àti ire pàdé. Ó dàbọ̀.